Ọ̀rẹ́ wa, má kábàámọ̀ ọjọ́ kankan ní ìgbésí ayé rẹ o. Ọjọ́ tó bá dáa, a máa fúnni ní dùnnú. Ọjọ́ tó bá burú, a máa fúnni ní ìrírí. Ọjọ́ tó bá burú jọjọ, a máa fúnni lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ẹ gbọ́, ọjọ́ tó bá wá dára jùlọ, a máa fúnni ní ìrántí. Bẹ́ẹ̀ ni, ìrántí. Ọ̀rẹ́ wa, má kábàámọ̀ ọjọ́ kankan o. Ire báyìí lójú owó ń rí. Ire là mọ̀ rí o láṣẹ Elédùà. Ó dìgbà kan náà.